Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Yóò gba kodoro. Tẹ bá ní ẹ̀ ní gba kádàrá, kodoro lókùn tẹ máa gbà á. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ bẹ ṣe hate bàbá lọ́ba yẹn tó pé to the extent pé ẹ lè support justice movement mọ́, it's better kẹ́ ra kó kágára yín kẹ́ filẹ̀ ẹ́. Ìwọ yìí, ó máa kékú ni. Ìwọ tó sọ pé ọ̀gá wèrè, ó máa kékú ni. Ṣó ti gbọ́? Instead tó yẹ kẹ́ gbà fọ́gá yín, kẹ́ gbé jẹ́ forí, kẹ́ kó gbá wọlé pé ẹ ṣe justice mọ́, kẹ́ filẹ̀ fún àwọn tó sì gba bàbá lọ́ba gbọ́, kẹ́ filẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n dúró ní ìdúró òdodo, tá mọ̀ pé justice o is gradual process, pé gradual process ni, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ókè o, a kàn máa sọ, a máa jí bí eléyìí gbà, wọ́n máa ní à ókè o, wọ́n ti gba justice o. Ẹ wo ọ̀ṣìnà ṣìnà, ẹ wo ọ̀ṣìnà ṣìnà, ẹ wo ọdún tí wọ́n ti pa woman yẹn, ẹ wo ìgbà tó ṣẹ̀ wá mú, tó ṣẹ̀ wá give justice. Ẹ wo ọdún ẹ̀ náà. Ẹ̀yin wèrè yìí, ẹ wá máa pariwo, "What have you achieved? What have you achieved?" Ká ní pé ọ̀rọ̀ ọ̀ṣìnàṣí, ká ní pé ó jẹ́ ọ̀rọ̀ general public ní, ọ̀pọ̀lọpọ̀ àti kó gbá wọlé, ọ̀pọ̀lọpọ̀ àti sọ pé kinní kan pé à pé yẹ wọn ò fẹ́ give justice ní. Ẹ̀ dẹ̀ mọ̀ pé justice kò ń ṣe nǹkan tó yẹ pé wọ́n máa sùn bí eléyìí, wọ́n máa jẹ́ ọkàn máa sọ pé à wọ́n ti fún wọn ní justice within 6 months, within one year. Kò possible. Ẹ wá lè ní sùúrù. Ẹ wá mọ̀ ẹ wá mọ̀ pé ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ń gbé oríṣiríṣi idea wá tẹ́ fi ń scatter justice yìí, ẹ mọ̀ wèrè ní gbogbo yín. Ẹ̀yin yìí, ẹ mọ̀ torí àti jẹ àti mu yín ni, torí àpapín tẹ́ fẹ́ ṣe nínú justice ọmọlọ́mọ ni. Ẹ mọ̀ pé process tí àwọn ṣàṣìtún ń follow yẹn, ẹ̀yin fẹ́ wá máa lo avenue pé ẹ̀yin o, ẹ súnmọ́ wọn o, so ẹ̀yin náà kí wọ́n máa give wrong narrative o, pé wọn ò ṣe anything o, wọn ò ṣe kankan o, torí pé Sàṣìtù, ẹ̀yin Sàṣìtù, ẹ̀yin lẹ gbéṣẹ́ fún Sàṣìtù pé ó yá, ó yá, wá fún mi láàbọ̀, wá fún mi ní feedback. Ẹ ti wọ wèrè gbogbo ẹ̀yin ṣílí fans àti standing fans tẹ̀ ń ṣorí burúkú. Ẹ jẹ́ kó gbá wọlé, kẹgbà kẹgbẹ́jẹ́ forí. Kò sí any public lawyer kankan tí public lawyer bá gbowó yín, ó fẹ́ fi jẹ, ó fẹ́ fi fowó múgùn jàró sọ ni. Tó bá dẹ̀ ti jẹ́ tán bí eléyìí, tó bá ti bá yín wọ horo sí horo, ẹ tún máa pariwo ní, "Where is our money? Where is our money?" Ìgbà tó bá yá, ẹ máa lulẹ̀ gbogbo ipá, ẹ máa kó gbá wọlé pẹ̀lú ìtìjú àtàbùkù. Àwa ta dúró ti bàbá lọ́ba, a máa rí mẹ́ẹ̀ ti bàbá lọ́ba títí tọ́lọ́ máa fi gba justice yẹn fún. A ti sọ fún everybody yín, àkànjú process tí gọ́ọ̀mẹ̀ntì gbélẹ̀ yẹn, tí bàbá lọ́ba ń follow yẹn, a máa follow ẹ̀ títí títí tí Wùnmí máa fi wọ ẹ̀wọ̀n nẹ. A máa tẹ̀lé Wùnmí títí tí a máa monitor Wùnmí tó máa fi wọ ẹ̀wọ̀n, tó máa fi mu, tó máa fi fún ní dead by hanging bí ti ọkọ̀ ṣìnà sí. Bó ṣe máa rí nìyẹn o. I rest my case. Thank you, ma. God bless you, ma.
Thank you.
So Now tell me at this stage
Ó ga. Wúrà bùnmi ò sọ̀rọ̀ lálẹ́.
that Mohbad ò ní gba justice. Ẹ ṣe
Júmi Ọlá, àwọn náà wọ́n busy.
Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa máa ọ̀gá wa tẹ̀ ń ṣe yóò dáa. Ẹ wá sọ mí lórúkọ no network, kò dáa.
No network ni o.
Kò dáa. Mọ́mí lérí olúwa ṣe rí ń tẹ́ ẹ dálẹ̀ yín àtọ̀gá.
Àbí?
Network mi dá lálẹ́, mo busy ni, ẹ má bínú.
Ok.
Mo sáà ń gbọ́ no network, wúrà ya no network.
Ẹ̀yin náà rí pé Ẹ rí pé orúkọ tó popular ní pé orúkọ celebrity lẹ́ ń jẹ́ yẹn.
Àbí èmi náà ti di celebrity ni, èmi náà ti di celebrity nìyẹn o. Àbẹ́ẹ̀rí mọ̀kànmọ̀kàn ló yẹ ń kànyàn. Ẹ wo ọ̀gá wẹ́kálẹ́ ọdún náà, mi really mọ ten treat lálẹ́, mi mọ topic ten sọ̀rọ̀ nípa ẹ̀, torí mi sí nídìí fóònù látàárọ̀.
Wọ́n ti rí public toilet lawyer, igi ewédú àti pátá pupa. 5 million.
Ok. Méjì méjì tán fẹ́ gbà ní Èkó àtọyọ̀ kan l'Àbújá, àbí?
Ọyọ kan náà sì rí tó ń fẹ́ gba 5 million fún, àmọ́ bí wọ́n sì tún máa wá méjì yẹn sí tó máa pé mẹ́ta.
Sówó yẹn ò wá kéré, sówó yẹn ò wá kéré báyìí, 5 million ó kéré.
Ó kéré.
Ó kéré o.
Bàjẹ́. Bàjẹ́.
Ó kéré, ó kéré. Ṣé Yọ̀mí náà lórí lọ́ọ̀yà? Ṣé Yọ̀mí lórí lọ́ọ̀yà ni àbí Dágínní bọ̀dọ̀ rẹ̀.
Yomi rí lọ́ọ̀yà Kò wá gbé account Búrẹ́dì Nonsense, kò gbé sílẹ̀, wá lọ gbé account èèyàn kan wá.
Èwo nu wọn?
Wọ́n wá lọ gbé wá pé òun ni wọ́n dáwó sí, pé ẹnìyẹn is a trustworthy person. Wá wò pé ah, máa wo ọpọlọ àwọn people yìí o.
Kówó lè pé. Àní Yomi play game pẹ̀lú wọn ní sẹ́. Yomi play game pẹ̀lú wọn ni.
Yomi ò play game kan.
Yomi tó gbọ́n ọmọ ọgbọ́n.
Yomi àti Kewédú, wọ́n mọ game yẹn, wọ́n mọ̀ ń pa game account yẹn. Wọ́n ṣe ló ti Yomi.
Àní àwọn gullible.
Wọ́n lè Láti ò lè lo tiẹ̀ mọ́.
No, àwọn gullible tó tẹ̀lé ra wọn ni mò ń sọ.
Àti káàsì láti.
Ọpọlọ burúkú.
Láti.
Láti snẹ́.
Àti òde fẹ́ gbà pé kí Yomi lo tiẹ̀.
Títí láti àti kébé super.
Ẹ mọ̀ pé ọgbọ́n jọgbọ́n lọ ni, wọ́n jọ ń ṣọ́ra wọn ni, olè ló mẹsẹ̀ létọ̀. Láti ò fẹ́ gbà fún Yomi, Yomi ò fẹ́ gbà fún Láti. Wọ́n wá lọ wá, ó yá, ẹja fa èèyàn kan sílẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, game tó ń play láàrin ibẹ̀ yẹn nìyẹn o. Láti ò gbà fún Yomi pé kó lo Búrẹ́dì Nonsense lọ́dọ̀ òun. Èèyàn Yomi gan ò gbà pé kí Láti lo. Ẹ dẹ̀ mọ̀ pé àwa náà ti sọ pé no to alápàpín platform. Ẹ̀yin náà, ẹ máa dáwó sí account èèyàn tó bá nídìí help, kó ń ṣe account yín mọ́. So wọ́n wò pé ọgbọ́n wo la lè dá o, Yomi dẹ̀ gbọ́n ju òun lọ o. Ó yá, ẹ jẹ́ ń gbé èèyàn yìí, ẹ jẹ́ mú account, ẹ jẹ́ má account ẹnì yìí wá, ká sọ pé òun la fẹ́ dáwó yẹn sí. Tówó yẹn bá ti pé, olúkálukú máa gba commission, àmọ́ lọ́lé wa. Múra Bùnmi, update.
Ẹ wò.
Mo ti fún yín ní update náà.
Ẹ rí láti ẹ mo ti gbọ́ yín. Update yẹn ò wò mí lára dáadáa. Ṣe rí láti wàláì, láti mọ̀ pé òun ti cast, torí ẹ̀ ló jẹ́ kí wọ́n lọ tán wá another account láti fi gba owó jáde. Ẹ mọ̀ pé wọn ò rápá pín ṣe mọ́. Kíní yẹn fi wọ́n lákàlàkà bí kéèyàn dí ọ̀nà àti jẹ èèyàn. Ẹ wá lérò pé wọn ò tún wá ní wá ọgbọ́n míì láti lò fi gba contribution àwọn olórí burúkú. Ah, Yomi àti Làtí, wọ́n jọ ń pín ní tipẹ́tipẹ́ ni wọ́n ti jọ ń ṣíà rẹ̀. 70-30 ni wọ́n jọ ń pín lábẹ́nú, 70-30. Ẹ nígbà tó wá ní 5 million lọ́yọ̀ ọ̀yọ̀ kan, tẹ bá fẹ́ gba lọ́ọ̀yà mẹ́ta tẹ fẹ́ gbà o, àfi kẹ́ ẹ ná tó bóyá bíi 50 million. Yomi, owó ná 5 million náà pọ̀ ná. Èló ní 5 million? Àwọn dìndìnrín tí ń dà fún ọ̀dà fún wọn, ọ̀dà fún wọn, wọ́n dà fún wọn, wọ́n jọ wà. But ah, Yomi, ayé rẹ ti padà ta. Ó rí bí Yomi ṣe, ẹ rí pé Yomi ti ń ṣẹ̀sìn kiri ọ̀dọ̀ Jókèmù, ó ṣẹ̀sìn kó ṣẹ̀sìn kúrò ńbẹ̀ náà ni. Ọ̀dọ̀ Jókèmù, ọ̀rọ̀ gbogbo lórí owó ni. Yomi, ọ̀rọ̀ gbogbo àní kú tí yẹ kú ń gbó lóyún rẹ̀ tó bí ọtán, ikú owó ni. Ayé tí Yomi wá láyé jọ, owó ló pa Yomi, owó ló pa. Ìwà tó lè ṣe olórí ẹbí aláìníṣẹ́ lápamọ́lẹ̀. Ọlọ́run jọba yíyanjú ẹ wọ̀. Ọ̀gá wa ní rílì mi, update yẹn wọ̀ mí lára dáadáa. Nígbà tó bá dọ̀la mọ̀ fún ọjọ́ bọ́. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan tí mo rí lọ́la, ẹ má bínú o. Ọ̀gá wa, ọmọ kan, mo rọ́mọ kan òṣì kan, boy kan rándanràndan báyìí. Mo rí boy kan rẹ́danràndan tán pè lọ́mọ Kòròdú. Mo rí tó gbé picture yín, tí ń pariwo pé olórí burúkú, tí ń pariwo bí ẹni ajá, bí ẹni tí ọkọ̀ ajá tọkọ̀ gba lẹ́sìpírẹ́sì. Ọmọ Kòròdú, kí ló bàjẹ́ lára ẹ̀? So níyà báyìí, ọmọ Kòròdú, kí ló bàjẹ́ lára ẹ̀? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀ tó ń gbó bí ajá tọkọ̀ gba lẹ́sìpírẹ́sì? Olórí burúkú.
Mi rò pé ó ti wọlé.
Ṣé wọ́n sọ fún ọ pé justice for Mohbad ló pa? Kí lẹ sọ?
Rò pé Ọmọ Kòròdú ti wọlé ni, mi ì rí mọ́ tẹ́lẹ̀.
Kí lẹ sọ? Kò tí ì wọlé o, tí ó rìn lọ tẹ́lẹ̀ ni, tí ń pariwo.
Ah, ó dà o.
Mórí tó gbé picture ọmọ mi Comfy, tí ń pariwo pé ẹ ṣèbí wọ́n ti ń pa á, ẹ tí ń pariwo ọmọ mi kan. Ṣé ọmọ mi Comfy ló pa disturbing ni? Torí kò yé mi fún ọmọ Kòròdú, kó má jẹ́ pé o ti forí gbálẹ̀ jẹ́ títa sí ọlọ́pọlọ níwọ̀ ọmọ kárádáradá tó sojú bí akọsànpọ̀nà ẹ ó wá ń pariwo, ó ń pariwo lórí burúkú. Ṣé wọ́n sọ fún ọ pé justice for Mohbad ló pa disturbing? Lọ béèrè lọ́wọ́ àwọn family rẹ̀ ikú tó pa á. Tó wá ń pariwo òfò wípé ẹ ṣèbẹ́ ti pa àwọn wo ló pa àbórí sẹ́ẹ̀rí bí mo ṣẹ̀ṣẹ̀ ń gbo bí ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ bí anukun mẹ́kọ̀ọ́nú ẹ̀ ń bí mi wípé ṣé bọ̀ yìí sì ní làákàyè, òun náà kò stable náà, kò stable. Ta ló ràn yín tó bá ẹ gbọ́dọ̀ fi justice sílẹ̀ ní ṣé túláàsì ni?
Tó wá gbé picture ẹnìkan, tó wá ń sọ ọ̀rọ̀ olórí burúkú, sóòsì lóbì lé ṣé so níyà sá, so níyà kíyà rẹ náà dẹnúlẹ̀ kó wọ̀ kó mọ sórí burúkú lọ́nà, kíyà rẹ wọ̀ kó dẹnúlẹ̀ kó mọ sórí burúkú lọ́nà. Tó wá ń pariwo, ẹ̀yin olórí burúkú gbogbo ẹ̀ tí wọ́n sọ fún yín pé no justice for Mohbad ní disturbing ti kú, àbí àbẹ́ ẹ̀rí ńgbà kó tó kú, ẹ̀rí tó ṣe wọ̀ káláyé bàjẹ́ yìí, àbí wọ́n ni wọ́n tún rán síta? Lọ sọ fáwọn tó rán pé ò mọṣẹ́ jẹ́ o. So ti gbọ́, lọ sọ fáwọn tó rán pé ò mọṣẹ́ jẹ́, kó wá jẹ́ pé picture ọmọ mi kọ́ńfì ló wá rí gbé jáde lórí gbé síta. Sọ fáwọn tó rán pé o ò tó ṣẹ́ jẹ́. So ti gbọ́, ọmọ Kòròdú? So ti gbọ́, olórí burúkú, ọmọ olòṣì, àwọn olòṣì, àwọn ọmọ àyà mọ pariwo bí ẹni tájá gbá, bí ẹni tọkọ̀ gbá, aláyé aláyé yẹ́gẹyẹ̀gẹ. Ẹ wo, mo bísí lálẹ́ yìí jàre. Yọ̀mí ọ̀kàrẹ́ ń tiẹ̀, ẹ máa jẹ gbogbo ẹ̀, máa gbá wọn sùn. Ẹ wo, ẹ máa gbá wọn, ẹ máa gbá wọn. Àwa retí ijọ́ tẹ́ bá sọdún èpèdè fúnra yín, gbogbo yín o. Ẹ wo, ẹjẹ́ lómi máa sọ̀rọ̀ náà bóyá tí n bá ṣe tán.
Ẹ kúrò lẹ o. Ẹ má bínú.
Ẹ kúrò lẹ́ mà.
Ẹ ẹsẹ̀ jẹun tó ọkàn mi ẹsẹ̀ balẹ̀ ni.
Unnecessary.
Àbí. Ẹ nǹkan tó mi rí sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lónìí.
Mummy, ẹ má bínú mà, Mummy Júmi Ọlá, Mummy Kọ́fì, Wùnmí rányàn kan jáde lẹ́ni kó lọ grant interview. Ọ̀dọ̀ àwọn irú ẹ̀ ni mo ti rí, mo dẹ̀ ti ń wá kiri bóyá ó ti dá sí gbòòrò, wọn ì dá sí gbòòrò. Mo mọ̀ bóyá tẹ̀yin náà bá wà, ẹ máa rí mà. Òun mò ń wá látẹ̀ nǹkan, yes ma.
Níbo ló ti ṣe interview yẹn?
Ó dà pé National TV ni mà.
Ó tún lọ ọbẹ̀ yẹn again.
Bẹ́ẹ̀ ni, bó òun kọ́ ló lọ, ó rányàn lọ, ìkọ́nú àwọn ẹrú ẹ̀ ló rán lọ. So wọ́n play ẹ̀ lálẹ́ bíi 45 minutes ago lọ́dọ̀ ìkọ́nú àwọn ẹrú ẹ̀. Mo dẹ̀ ti ń wá kiri bóyá ó ti dà á sí gbòòrò, mi tí ì rí.
Àwọn náà mọ wàhálà tó ń kóra wọn sí, Ọlọ́run gbà fún wa. Ẹ mọ̀ nǹkan tèmi rí inú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kí ló ń ṣe Làtínà? Kí ló ń ṣe? Mo rò pé gbogbo ṣé gbogbo èèyàn ṣe ń pè wọ́n ní dákún ẹ dáwókú nation, ṣé kò understand ni? Tó jẹ́ pé gbogbo èèyàn ti kọ Yọ̀mí, òun ló yìí ń jẹ́ kí Yọ̀mí wá sọ́dọ̀ ẹ̀ tán wá ń gba owó. Owó kíni? Owó lọ́ọ̀yà wo? Ṣé kán búyàn kó lọ́ọ̀yà lọ defend wọn náà ń ṣe ni, àbí kí náà ń ṣe gangan? Torí kò yé èmi. Torí sì èmi ti rí pé at least Ọlọ́run ti fi wá mọ̀nà àti mọ ibi tá à ń lọ. Sanshitu ti ó ti narrate gbogbo nǹkan tó ṣẹlẹ̀, a dẹ̀ ti understand kí wàá ní problem wọn. Because mo rí tí Tẹ́ni Ọmọlógo lánàá tó ń pariwo, òun kọ́ ni òun gbé lọ́ọ̀yà, wọ́n ṣe kinní kan, wọ́n parọ́ mọ́ òun ni. Òun kọ́ náà títí àwọn Latina bá jáde sí Latina tí wọ́n parọ́ mọ́ òun. Torí mi ò understand the ìwà tó wà tó really happen sí, I don't really understand it. Why tẹ́ ẹ fẹ́ kí bàbá yìí fi ọkàn lórí òróǹro? Mo tiẹ̀ notice pé Paparano jáde lánàá rárá rárá, torí mo try láti wá wá wá, mo rí pé kò jáde. Ọlọ́run ṣàánú wa o, torí mi ò mọ orin tí yàn kọ sígbẹ̀du eléyìí.
Ọ̀gá wa, mo rántí kankan.
Ṣe rí.
Ọ̀gá wa, ẹjọ́ mọ́, ẹ má bínú, ẹ fún mi 5 minutes. Ọ̀gá wa, ẹjọ́ mọ́, ẹ gbọ́, wọ́n ní woman kan kú ní wọ́n ní woman yẹn pé gifter Láti ni. Láti wá deny rẹ̀. Mummy Yẹmí Osis, wọ́n ní Láti deny rẹ̀. Láti, olórí burúkú ni ọ́, àwa la máa padà bá tiẹ̀ jẹ́ last last. Ọwọ́ rẹ nígbèsí ayé wa máa, ọwọ́ rẹ, ọwọ́ wa nígbèsí ayé ẹ máa rún mọ́. Láti sórí pé olórí burúkú olòṣì ni ọ́, ibi tó o ti ń jẹ ló mọ̀. Láti ibi tó o ti ń jẹ ni ló mọ̀. Alájẹfẹnu lọlẹ̀ bí adìẹ ni ọ́. Sisi Láti, títí Sisi Láti, olórí bí ìkòkò àgbo, ayé ẹ ti ta. Ẹni tí ń fọ ní gifter lójú méjèèjì, Tó yẹ pé tó lórí burúkú rẹ bá ti dé sórí live show ló máa pariwo, "Ẹ gift mi, ẹ gift mi, ẹ gift mi, ẹ gift mi." Láti olórí burúkú ẹ, ara àwọn gift ẹ, ó wá kú. Ó wá kú, ó wá lè dúró. Ẹ lè dúró kẹsẹ̀ wá pity, kẹ pity ẹni tó kú. Ẹ láti ìwọ wá ń parọ́ wípé wọ́n ní kò kí ń wo ò dá ẹni yẹn mọ̀ pé sọ́kùnrin ni àbóbìnrin. Orí ẹ burú, orí ẹ burú. Ẹnu tó fi sọ, tó fi ń béèrè pé sọkùnrin ni àbóbìnrin, láti ó ní fi santo dájọ́. Lórí burúkú, kí ló fi ń jẹ náà tẹ́lẹ̀? Písà náà ló fi ń jẹ. Só fi jẹ nǹkan gidi ni láti só fẹ́ nu òfò rẹ yẹn, só fi jẹ nǹkan gidi? Ìwọ aláyé ta, olòṣì, olè, olè tó yẹ pé ẹni tí bá ń fún ọ, ọwọ́ tí bá ń fún ọ lójú méjèèjì ló lórí burúkú rẹ mọ̀. Láti ṣe bí woman yẹn wá máa ń fún ọ, ó máa ń gift yẹ, gift ẹ ni woman yẹn. Láti ó wá deny rẹ̀, ó rí pé tiẹ̀ ti ta ọ̀rọ̀ rí ò lè dùn mí. Olórí burúkú ìyẹn, lórí burúkú ni ẹ. Á ń gbọ́ ti jẹ́ pé ọ̀gá àwọn ambrọ̀bà ni ọ́, ọ̀gá àwọn rọ́bí rọ́bí ni ọ́, olòṣì, olòṣì, olè. Àyìnlá tí ayé ẹ̀ ti ta náà ní ojojú bó ṣe wà lọ́hùn. Wọ́n ti kanlẹ̀ sọ fọ́ pé aṣọ ò lè pé mẹ́jọ lọ́rùn ẹ̀. Láti aṣọ kò lè pé mẹ́jọ lọ́rùn ẹ̀ toró lórí burúkú ni ọ́, ìkà ni ọ́, ìkà àgbà yahoo, olè, olè, olè ní ọ́. Láti olè alájẹfẹnu lọlẹ̀ bí adìẹ òní ọ́, òní ò sí ẹ̀ ò káànú wúmà yẹn rárá. Ìwọ wá ń béèrè, ó ń sẹnu bí ẹnu bí ó sẹnu jàbàlà, bí ó sẹnu jàbàlà bí ẹnu ràkúnmí. Ìwọ wá ní sọkùnrin ní àbóbìnrin? Lọ béèrè lọ́wọ́ gọ́gù. Olóṣì, olórí burúkú, òsì ní sẹ́ kankan náà lápá lẹ́yìn kó lọ wá sórí live show, kó lápọn òsì mọ́lẹ̀, kó máa pariwo share 10 people to share to 10 people. Olórí burúkú, ẹ mọ gifter, ẹ mọ gifter. Ọ̀kan lára àwọn gifter rẹ wọ́n wá ló ó kú. Olórí burúkú, ẹ wá ń sọ rádaràda lórí panel, ó ń sọ rádaràda lórí live show. Láti irú ọkùnrin wo dákun, ibo ni nígbà wọn bí ọbọ bó ìyá rẹ kọ ọpọlọ rẹ síná láti àti your age 50, over 50 years. Láti ìṣòwò bẹ́ẹ̀ ló lọ́pọlọ rárá ni? Ṣé bẹ́ẹ̀ náà lọ́pọlọ rẹ jọba ní? Ṣé bẹ́ẹ̀ náà ní bílíkì ti fi ọ́ gbé weight, gbé weight, gbé weight, ọpọlọ ti sún sẹ́yìn ni? Láti sọpọlọ ti sún sẹ́yìn ni? Tó bá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tiẹ̀ kò jówó lọ, olè kò jówó lọ, àfi owó, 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 owó. Ṣé wọ́n ṣépè fún ọ ni? Láti Sisi, láti Sisi, láti ọlọ́pọlọ dúdú alábọ̀ làkàyè, Sisi láti ọlọ́pọlọ dúdú alábọ̀ làkàyè. Ẹ̀yin kan rádaràdó òṣì yìí, ẹ wà kó korunbo lórí burúkú kan hánu bíi tòbúkọ. Ó mọ pariwo òfò lórí live show, ẹ mọ pariwo olórí burúkú ẹ ṣó pariwo. Ẹ mọ power tap, ẹ mọ power tap dáadáa mọ́ nísìn. Olòṣì yóò sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ti gbámú lọ́fun ní nísìn. Ẹ power tap, wèrè, ẹ power tap. Owó ò wọlé mọ́, owó ò wọlé mọ́, ọ̀run ti dí. Olórí burúkú, ẹ̀yin aṣòṣì mọ́mọ́ bíi ẹran léyà. Láti owó ò wọlé mọ́, ohùn rẹ̀ ti dí. Ẹ owó wọlé mọ́, ọrùn ti dí. Ẹ̀yin kan rádaràda yóò lò sí olórí burúkú, orí bíi ṣòkòtò òdì, aláyé bàjẹ́, aláyé láti ayé ẹ ti bàjẹ́ o. Bóyá gan ló lè ní rìpíẹ̀mù, kò lè, o ò lè rí rìpíẹ̀mù bí táyé ẹ tàdé. Tí wọ́n bá ṣe wá ṣépè fún yàn, ṣé ìwọ náà bọ̀rọ̀ mójútọ́rọ̀ ayé ara ẹni? Olórí burúkú, àti kékeré ló ti lójú kòkòrò, ojú kòkòrò yẹn ó sì bọ́ dàgbà. Ojú kòkòrò ìbáyàn lágbà àtọmọ kékeré ní àtìgbà tó ti ń gbé, tó ti lọ ń gbá AK-47 mú. Olórí burúkú, olòṣì, olè, olè Muṣin, olè Muṣin. Tó lè tánú ẹ̀jẹ̀ rẹ ni? Kò lè tánú ẹ̀jẹ̀ rẹ. Wọ́n tó yẹ kán dọ̀ dùbúlẹ̀, kán fa bíléèdì, kán fi dá mẹ́ta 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 mẹ́ta, kán bọ́ yọ́kù lójú ẹ̀. Olórí burúkú, ó ti di bárakú. Láti olè ti di bárakú mọ́ ọ la. Ó jalè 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 náà, ó tún jà ní Dublin tó tún wà náà. Ṣé wọ́n fi sí ọ ni? Àbọ̀ àwọn orogún ìyá rẹ mọ̀ tẹ̀lé ọ dé Dublin? Láti àwọn tí ń sí ọ̀ padà lẹ́yìn ẹ̀ o, wọ́n dúró tí ọ̀ gbọ́ngbọ́ngbọ́n ni. Wọ́n dúró tí ọ̀ gbọ́ngbọ́ngbọ́n ni. Wọ́n tó jalè jalè tán fi fokùn dì ọmọlẹ̀ mú sin. Láti òrí pé ò lè gbọ́n mọ́, láti òrí pé ò lè gbọ́n mọ́. Lò sí ẹlẹ́nu bíi kẹ́ẹ̀gì ẹmu, aláyé bàjẹ́. A máa pariwo ọ̀rọ̀ lórí owó ni. Ò ní sẹ́ méjì, ò ní sẹ́ méjì. Ah ah, ó wà tó máa parọ́ lórí burúkú róòfòrò, aláyé bàjẹ́ wà àti Yọ̀mí. Àpapín ti ba ti yín jẹ́, àpapín ti ba ti yín jẹ́. Láti àfi ká account kò mọ́ roll, kò mọ́ roll, wá rí pé ẹ tún ti káàsì, ẹ tún wá lọ mú another account jáde. Láti alẹ́ padà sórí ibú ní justice yìí ni, ẹ padà sí orí burúkú nínú justice yìí ni. Láti wà láyé bàjẹ́, olòṣì, olè, àjọbẹ̀jẹ, olè ní láti àjọbẹ̀jẹ, olórí burúkú, àgbàlagbà tí ló ń tọwọ́ bọnú ọbẹ̀ ìyàwó ẹ̀, tí ó lọ sí pọ́ọ̀tì, yóò lọ mọ kẹran jẹ. Láti òrípáyé ẹ ti ta. Láti kẹran kẹran jẹ. Láti olè, olè ẹlẹ́nu swín, ayé yín ti ta o.
Láti, I'm sorry to say that, ayé ẹ ti ta, ayé ẹ ti ta. Láti ó lè kọ́ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ jẹ́, láti máa ń kọ́ bẹ́ẹ̀ jẹ ni níbi táyé ẹ ta dé. Olórí burúkú, ọ wà jókòó lórí live show, ẹ̀sìn ló ò fi pawó, ò fi pawó, ẹ fi láì ẹ èmi ò fi yìí fi kú Mohbad pawó.
Ga.
Àwọn gift mi wọ́n fún mi gift.
Jackie, how are you?
Tó bá sọ̀rọ̀ Mohbad, ṣé wọ́n fún ọ gift? Ṣé wàá fún ẹ ní gift láti? Ṣé wọ́n fún ọ ní gift? Ẹ̀yin olórí burúkú tẹ́ kóra yín jọ, ẹ wá kóra yín jọ, gbogbo yín kò sẹ́ni tó ní làákàyè.
O má jẹ́ kí o má jẹ́ kí láti sọ pé à ń jealous. Wúrà, o má jẹ́ kí láti sọ pé à ń jealous pé ipe o mọ̀ pé ó play match lé ó play match Ó gba 200 coins.
Jealous kí ni? Kí kí ni kí ni wọ́n fẹ́ jẹ́ ẹ dákun.
Ó máa láǹ jealous lọ́la ò tó bá dọ̀la wá rí.
Ah, ó ti tán sọ̀rọ̀ ayé rẹ̀. Two hundred coins tó gbà yẹn, ó jọ láti lójú.
Ó máa láǹ ó máa láǹ ó máa láǹ ó máa
Àlólòsì àlólòsì Dublin lèèyàn.
Ah, ó máa gbowó o. Ah, congratulations.
Àlólòsì Dublin.
Two hundred olówó gbà o.
Ó máa sọ pé
Àlólòsì Dublin lèèyàn.
Ah, ah, owó yìí pọ̀ o.
Àlólòsì Dublin lèèyàn. Ẹ
Ẹ̀rí bàbá yìí
ó máa lọ two hundred thousand ní o, 200,000.
200 coins.
200, 200, 200K, 200K plus. No be small money o.
Irọ́ o, irọ́ o. Wọ́n jẹ ọ̀gá wa, wọ́n jẹ pizza lọ́la nìyẹn o.
Ó máa láǹ jealous.
Wọ́n á jẹ pizza lọ́la nù.
Ọ̀gá ìgbà olè gbá tí
Láti ó jẹ pizza.
Ọ̀gá ìgbà olè fẹ́ gbá official match
Láti ó jẹ pizza lọ́la.
Ah, ó ti gbowó o.
Àní láti ó jẹ pizza lọ́la.
Ah.
Ah, ó gbowó.
Ah, ó gbowó.
Ó gbowó, owó oṣù kan nìyẹn.
Ah, ó gbowó. Ah, Madam Comfy, ẹ má worry.
Owó iṣẹ́ oṣù kan ló gbà yẹn.
Ṣé wọn pé tó bá máa sọ́ọ̀sì àlàjẹ́ ẹ má worry.
Mọ́mì lè rí. Mọ́mì lè rí.
200 àbí?
Mọ̀mí lè rí.
Ah, owó
Àní lọ́la.
Ó máa láǹ jẹ́
Ó ju 300, ó ju three
Láti sẹ́yìn ò ní jẹ pizza.
200K, 200K, 200K. Ó máa láǹ
Wọ́n á fún
Sẹ́yìn ní jẹ pizza.
jealous o.
Wọ́n á fún 75 coins. Tó ló bá máa
Àní sẹ́yìn ní jẹ pizza.
Ọmọ kò lè kọ́ra pizza o.
Máa jẹ o, máa jẹ o.
Ẹ mọ̀ pé láti ò ló ń jẹ méjì. Ẹ mọ̀ pé láti ò ló ń jẹ méjì, pizza ni.
Ah, owó ló gbà yẹn fà.
Pizza ni olórí burúkú ẹni tó rí fẹ́lẹ́fẹ́lẹ́ tó rí bíi lẹ́bẹ́. Ẹni tí wèrè bí rí bíi lẹ́bẹ́. Bílíkì ti fi gbé wéètì fi gbé wéètì ayé láti ti tọ́ wá sórí bí ẹjọ́ òkú èkó.
Mama Coffee. Ewúrà bùnmi, ẹ ní sùúrù náà. Mama Coffee, mi mọ nǹkan tí mo tẹ̀ lójú fóònù yìí. Bó ṣe gbé gbogbo kinní lọ nìyẹn, ó wá kó àwa nìkan ní panel àti ẹ̀yin nìkan. Mi ì rí comment section, mi ì rí anything mọ́.
Ah, okay.
Bóyá kí n drop kí n padà wá.
Padà. No, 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 ẹ má drop, ẹ fọwọ́ wipe ẹ padà. Ó
Ok.
Ó máa ń ṣe ó máa ń ṣe mí bẹ́ẹ̀ ni.
máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ fọwọ́ wipe ẹ fọwọ́ wipe ẹ padà, ó máa padà síbẹ̀.
Ó máa ń ṣe mí bẹ́ẹ̀.
Ẹ ọdẹ òun ni èmi ti ṣe bẹ́ẹ̀ ń sìn. Ẹ máa fọwọ́ wipe ẹ padà, ó máa padà síbẹ̀.
Ah, ẹ wo, ẹ jẹ́ kí n disconnect ẹ̀ torí mo try ẹ̀ ní mọ̀ nǹkan tó ṣe fún mi ní máa padà wá sí.
Okay. Okay. Because ẹ bá fọwọ́ wipe ẹ ṣèbí fọwọ́ wipe ẹ tó ti lọ. Ṣe understand? Má dẹ̀ tún da fọwọ́ da padà, á dẹ̀ tún padà.
Àní ọ̀gá wa láti ó jẹ pizza lọ́la. Ẹ mọjọ́ tó ti jẹ pizza last. Ẹ ṣe mọjọ́ tí ó ti jẹ pizza last?
Ṣáà jẹ́ kó fáwa náà jẹ náà.
Àló lórí burúkú láti àní láti kò ní fowó ọbẹ̀ sílẹ̀, yóò sì tún lọ mọ kọ́bẹ̀ jẹnu pọ́ọ̀tì.
Ẹni kó fún wa jẹ náà torí Ọlọ́run.
Àgbàlagbà sẹ́ni pé òlé ti àti kékeré ló lè ti wà ní ẹ̀jẹ̀ olórí burúkú làṣìṣí láti yẹn yóò àfapò sẹ́nu.
Àǹtí Wúrà, mi ní ṣẹ̀yìn o. Ọlọ́run ní jẹ́ ìṣẹ̀yìn o. Ah, ẹ̀yin ń sọ̀rọ̀ ẹ̀ ń bú.
Àbí?
Láti máa wà nílé ọmọ abomi sára ni.
Àní lọ.
Á lóun ṣẹ̀yàn.
Àní
Ah, ẹ̀yin àti Àbàdàn ẹ̀ ń gbìyànjú.
àní láti láti àní láti ń kọ́ bẹ́ẹ̀ jẹ kágbàlagbà
Àbí yọ̀ọ̀yọ̀.
Ṣé láti ò tiẹ̀ bú mi rárá lé láti ò bú mi rárá lé ní ni mi tẹ́ mi ì fi bẹ́ẹ̀ sí lórí live.
ó wà kó tọ́ kọ́ bẹ́ẹ̀ jẹ ní tó yẹ kí bílíkì ó tata bọ̀ lójú. Kò lè bú yín, wọn ò bí ìyá rẹ̀ dá.
Ẹ náà tó ṣe máa pọ́n fẹ́ gba owó.
Kò lè bú yín.
Wọ́n fẹ́ gba owó, wọn ò bú yín. Wọ́n fẹ́ gba
Ààyè omi pé kó má bú mi.
Àwọn fẹ́ gbowó ló sọ̀rọ̀.
Láti jẹ́ pé kò rojú ráyè ara rẹ̀. Ọlọ́run ló mọjó ti náàkì kan yìí. Olórí burúkú olòṣì àforí láìsí olòṣì lápọ̀n mọ́lẹ̀ gbogbo ẹ̀pọ́n ti sún kì mọ́ wéré lábẹ́ tán.
Jẹ́rí jẹ́rí wúrà bùnmi.
Olóburúkú àfi kó mọ pariwo, kó mọ rẹ kó mọ ran gẹ̀gẹ̀ kó mọ rẹ gẹ̀gẹ̀ bí ẹni wèrè fún tẹ́sẹ́.
Èébú pé kán búyàn ó rọ̀ wọ́n lọ́rùn ju pé kán analyse lọ. Ẹ notice wọn ni wọ́n gùdù ní èébú.
Aláyé bàjẹ́ olè àtolòṣì onílé onílé tí wọ́n ní onílé tí ń rìn.
Sẹ́ksì mi má jà má jà gbọ́ járe.
Wọ́n ní ọ̀pọ̀ lónílé wọ́n lò nílé.
Má jà gbọ́ ọmọ ó lè máa ní fídíò ló jẹ́ ká ní.
Ọmọ èwo?
Ó tọ́ ni ọmọ rádaràda yìí.
Ọmọ àlè. Ọmọ olóṣì.
Èwo tún ni ọ̀gá wa? Èwo tún ni o?
Ọmọ àlè ọmọ tí ò ní jẹ́.
Ọmọ aràn yẹn ni ọmọ ẹlẹ́nu asín ẹlẹ́nu ẹja yẹn tí sẹ́ksì mi bá wa ń dì pẹ̀lú yẹn. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, wúrà.
Ẹ dákun, ọmọ èwo tún ni o?
Olórí burúkú ọmọ.
Ó dàbí nǹkan tó ó dàbí.
Àní ẹlẹ́nu ẹja.
Àwọn olórí burúkú wọ́n ti ẹ̀ pọ̀, àwọn olórí burúkú.
Ẹlẹ́nu ẹja irú ps.
Ọ̀ sọ́mi èyún ètò dàbí ẹja tìlápíà tí ó gbọ́njúmọ̀ yẹ.
PSS.
Olòsì olórí bí orí ìsàwùrù. Ah, no justice.
Wúrà bùnmi.
Àwọn olórí burúkú olòsì ọmọ aláyé bàjẹ́.
Wúrà bùnmi.
Sórí ìwọ Perry, Perry, ó fẹ́ sí òfò ayé.
Periwinkle.
Ọ̀gá wa olórí burúkú Perry, ó post kankan, mo bá comment síbẹ̀. Ṣé ń gbọ́ mi? Ló bá sọ fún mi pé èmi ọmọ, èmi ẹrú kọńfì olóṣó Germany. Sẹ́ni pé olórí burúkú lọmọ Perry lólórí burúkú. ètò ṣèjì bí ìgbà wọn bá di bọ́sọ̀rọ̀ ọbẹ̀ wọn.
Níjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ sí Perry? Èmi níjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ sí Perry?
Àná.
Ṣé èyí rò pé Perry
Àná ni.
Àbọ́mọ yẹn fẹ́ àbọ́mọ yẹn fẹ́
gbádùn?
Àná mo comment síbẹ̀.
ṣorí burúkú ni.
Ṣé rò pé ó gbádùn ní? Olórí burúkú ni wúmà yẹn.
Ó bá ní ẹrú kọńfì olóṣó Germany.
Àbólórí burúkú lọmọ yìí ni.
Bọ́yẹ̀ mi wá lolóṣó Germany.
Níjọ́ wo lè máa tẹ Ìjọ́ wo la bẹ̀rẹ̀ geography tanya map?
Ọlọ́ọ̀gá wa ni o.
Ìjọ́ yẹn, ìjọ́ wo lòṣì yẹn bẹ̀rẹ̀?
Mo dẹ̀ notice yín mà pé ẹ má
Àbí torí pé mi dẹ̀ kì í fẹ́ dá àwọn kéékèèké lóhùn.
ẹ má avoid ẹ̀.
Só lórí burúkú ọmọ tí ò láyé sọmọ èèyàn wá láyé ni.
Ẹ má avoid
Àbí torí pé mi ò kì í fẹ́ dá àwọn kéékèèké lóhùn. Tí bá ní mi ní dá àwọn kéékèèké lóhùn, ìjọ́ torí mi bá yí, mo lè gbé God's protection Kí máa fọ bí ẹni fọṣọ.
Àní ṣé Perry wá láyé ni? Olóṣó wúkọ. Àní Perry olóṣó wúkọ ni.
Lenchi is life. Ẹ̀ka kí ni Lenchi tún
Perry ajá ajá ni ajá.
Ti jáde fún Yomi torí 5,000 5 million kìíní kan.
Kò mọ̀ pé Lenchi ò gbádùn.
Torí 5 million lawyer yìí, 5 million lawyer.
Kò mọ̀ pé Lenchi ò gbádùn.
Ó yẹ ká máa pè wọ́n ní 5 million lawyer platform.
Kò mọ̀ pé Lenchi kò gbádùn rárá. Lenchi tí ò gbádùn.
Ẹni ẹ Ẹni ẹ hate Joseph Alọ́ba, ẹ̀dẹ̀ fẹ́ gba lọ́ọ̀yà.
Lenchi ń bújọ yẹn gan. Lenchi Lenchi ń bújọ yẹn.
Ẹ kàn fẹ́ máa kówó public dànù.
Lenchi náà máa ń bu.